Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn ọmọ wọn máa bá yàwó yín sọ wọn láì tán láì súnmọ́ bí láì gbogbo yín náà lẹ́jẹ̀ nínú ìwọ tẹ́ fún Làǹdẹ̀jẹ̀. Gbogbo yín pátápátá lẹ́jẹ̀ ń bẹ̀ pátápátá. Gbogbo ẹ̀yin atọ́ òfò wọ̀nyí tó ti tó dárúkọ yín fún mi, tí mo nítorí pé kí mọ́tò dá wàhálà lẹ sọ́dọ̀ àwọn èèyàn mi ní ìfilé dákọ yín. Ẹ̀yin atọ́ àtẹ̀yin producer tẹ́ ẹ bá ìyàwó ẹ̀ sùn, tó dẹ̀ fi evidence hàn mí, tí gbogbo yín ló wá lọ bá ìyàwó ẹ̀ sùn because ìyẹn lose, because ìyẹn lose, ẹ wá take advantage ẹ̀ torí pé ẹran lòun náà, ẹranko ni, ajá lòun náà. Ajá obìnrin nìyẹn. Ajá obìnrin ni ó wà ní ọkọ tí wọ́n wà máa bá sùn bẹ́ẹ̀. Àwọn ọmọ òfò nìyẹn, àwọn ọmọ àdánù nìyẹn tó fi wá. Èmi ti èmi fún Làǹdẹ̀, èmi sọ fún o kó tó máa pe ọmọ èyí tó lòun bí fún lọ́mọ rẹ̀, kó lọ ṣe DNA, torí ọmọ yẹn lè mọ di ọmọ ẹ̀ mọ̀tàrà rẹ̀. Eléyìí ti expert kan tó fẹ́, eléyìí ti di nǹkan kó tó kọ́ tó fẹ́. Àgbákò ńlá leléyìí o. Má wulẹ̀ tara rẹ̀, lọ sí DNA. And let me tell you, there's some people who the only thing tó lè má jẹ́ kí wọ́n kàgbákò yìí òní kí wọ́n pàdé ọkùnrin àbí obìnrin tí kò ní take advantage of them. They are weaker vessels. Bọ́lá ṣe dá wọn nìyẹn, bí Ọlọ́run ṣe dá wọn nìyẹn. In tó lè save wọn ni pé kí wọ́n pàdé èèyàn tí ò ní take advantage of their vulnerability. I'm telling you, bẹ́ẹ̀ ṣe ń wo Làǹdẹ̀ yẹn, tí wọ́n bá tó bá parí ẹ̀, tí ìbá ṣe pé bóyá wọ́n wá wo mọ́ pátápátá, Làǹdẹ̀ ó tún padà síbẹ̀. Làǹdẹ̀ máa padà síbẹ̀. So many of our brothers, so many of our brothers wà ní oṣù yìí tó ẹgbẹ́ wọn mọ̀ pé ìyàwó wọn ń ṣe ṣìnà bọ́ wọn lè kọ̀ wọ́n. Ṣe rí ìyàwó Làǹdẹ̀ is so unfortunate that o ṣe o ní òwùwà tí irú ìwà yẹn fún Làǹdẹ̀. You took advantage of his vulnerability. You know that Lande loves you. Ọmọ pé ó like ẹ, ó dẹ̀ gbà ẹ́ pẹ̀lú ọmọ méjì tó fẹ́. Ẹ̀yin ìlú lórí burúkú tẹ̀ lè jẹ́ kí wọ́n máa fáwọn single mothers mọ́. Ẹ̀yin ní example àwọn single mothers tẹ̀ ń ba yé àwọn single mothers jẹ́, táwọn ọkùnrin fi ń sá. Ọ̀ ní òmò ọtí gbádùn dùn ta ni. Olórí burúkú nìyí. Ẹ̀yin àdánwò obìnrin, ẹ̀yin olòfo obìnrin tẹ̀ ń lọ sínú ilé ayé àwọn life àwọn ọkùnrin, tẹ̀ ń lọ destroy life wọn. Ó lè ọ̀lẹ́ ọwá ní kíní kan ò mú. Nígbà tí ọ̀dọ́ bàbá mi Làǹdẹ̀ náà tí ò sì mọ nǹkan kan, wọ́n ti gbé òmùn lé lọ́wọ́, kò mọ tán pè lóò lónù. Òun kàn máa ń sọ, ó kàn máa ń submit tùmù tó bá ṣe ni. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ tó tẹ́ ẹ wà ní wọ́n treat infection nínú ilé ọkọ rẹ̀, ọkọ rẹ̀ ò sì bá ọ sùn. You are now treating infection every time. Ajá ni ọ́, ọmọ àlè ni ọ́, ọmọ òfò ni ọ́. Irú yín, ó yẹ kí wọ́n cancel yín ni. Kò yẹ kẹ́ ẹ wà, kò yẹ kí wọ́n fún yín láàyè kẹ́ ẹ máa exist. You are a disgrace to womanhood. I swear to God, you are a disgrace to womanhood. Mo sọ ń jọ́ sínú ẹ̀ lọ́hùn níbi tí bàǹtàsì àbí bàtúrà ọ̀wà bọ̀bọ̀ kẹ́yà tó kó bíi 300 tó nìkan mú ọjẹ tán oge 400. Mo sọ gbà, mo sọ pé àwọn obìnrin gangan ní àwa gangan la ṣẹ́wó. Aṣẹ́wó ló pọ̀ nù wá. Bàǹtàwù àbí bàǹtàṣà tó kó bíi 400 tó sáfìfì gbogbo àwọn obìnrin bàtàṣà. Ẹ mọ̀ pé ọkùnrin yẹn gan ni ló wà vulnerable tí àwọn obìnrin yẹn take advantage of. Ẹ rí pé reverse is the case. Bàtàṣà gangan ló wà ní vulnerability state tí àwọn obìnrin 400 yẹn tó ń take advantage of him, tí wọ́n lọ pé àwọn wá pé ìwọ náà wà lọ gender o, ó dùn o. But àwọn gender mi, tí wọ́n lè tẹ̀ táwọn ń ṣe ni pé a máa support ara wa lórí aburú instead ká condemn aburú yẹn, kí a sọ̀rọ̀ ní one one. Kò sí láyé ẹ pàpàrọ̀ lórí burúkú kan tí ó sọ pé n tó ṣe dá, n tó ṣe dá. Ẹ pàpàrí wọn bí wọn dá. There should be someone tó yọ lórí burúkú nìkan yóò sọ̀rọ̀ pé ẹni ló ṣe ó take vulnerable, they are vulnerable. Alájà lobìnrin míì nínú ẹ̀dá obìnrin míì, nǹkan bẹ́ẹ̀ ló ń control ọpọlọ ẹ̀. Ibi tí wọ́n bá ti gbámú náà ni wọ́n ti gbámú. Mo ti sọ fún ọ, aṣọ obìnrin tí nǹkan abẹ́ rẹ bá ti ń control ọpọlọ rẹ, downfall rẹ dé. Àfi kọ́ lọ́mọ ṣá, kọ́ lọ́mọ gbàdúrà, Kọ́ ọ lọ máa gbà àwẹ̀ kó fi kíní yẹn náà yóò dalẹ̀ ayé ẹ̀rú. I'm telling you, tó bá ti jẹ́ nǹkan tó wà lábẹ́ rẹ, o ní control ọpọlọ rẹ, ìdownfall ẹ ló ti dé wọn. Ogun ni àfi kó name ẹ̀ ní downfall ẹ, òun ló fi lè eradicate ẹ̀. You have to name something tó o mọ̀ yí pé ó lè cause downfall ẹ ní aburú. That's the only way for you to eradicate that thing, unless wàá mọ̀ wá reason tó fi ń ṣe every time ni. You will be looking for a reason to sleep outside. Wàá mọ̀ ní o wà vulnerable ni. Kò sí ẹni tí ò kì í sí vulnerability, tí ò sí vulnerability state at some point. Ability to control your vulnerability, your weakest moment, is what they call a dignity woman. That is what makes women, another woman, different from you. Kò sí obìnrin tó jẹ́ wípé mo máa ń sọ fún yín, mo ní weakness. There are some moments, bóyá ẹjọ́ ẹ̀ẹ̀kan ni o, ẹ̀ẹ̀mejì ni o nínú ọdún o, tó ní wà vulnerable, but ability to take over your mind and try, but no, I will not be tempted as a woman. Self integrity, self respect, mi ì ní jàdánù láyé, mi ì ní jẹ́ kó bọ́ lọ́wọ́ mi. Self discipline, you have to go and learn how to do it. Self control.